Gbà ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀.
Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Ọ̀run ṣíṣí, ọjọ́ Ẹtì, ọjọ́ 28 oṣù kẹfà ọdún 2026. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni ojú tí ó ń rí, apá kìíní. Àkọ́sórí wa lárí nínú ìwé Òwe orí 20 ẹsẹ̀ 12. Etí ìgbọ́ àti ojú ìrí, Olúwa li ó ti dá àwọn méjèèjì. Òwe orí 20 ẹsẹ̀ 12. Ẹ̀kọ́ kíkà wa lárí nínú ìwé àwọn Ọba Kejì orí 4, a ó kà láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 7. Obìnrin kan nínú àwọn obìnrin ọmọ àwọn wòlíì ké bá Èlíṣà wípé, ìránṣẹ́ rẹ ọkọ mi kú, ìwọ sì mọ̀ pé ìránṣẹ́ rẹ bẹ̀rù Olúwa, àwọn onígbèsè sì wá láti mú àwọn ọmọ mi méjèèjì ní ẹrú. Èlíṣà sì wí fún un pé, kí ni kí èmi kí ó ṣe fún ọ? Wí fún mi, kí ni ìwọ ní nínú ilé? Òun sì wí pé, ìránṣẹ́bìnrin rẹ kò ní nǹkan kan ní ilé bí kò ṣe ìkòkò òróró kan. Òun sì wí pé, lọ, kí ìwọ kí ó yá ìkòkò lọ́wọ́ àwọn aládùúgbò rẹ káàkiri, àní ìkòkò òfo, yá wọn kì í ṣe díẹ̀. Nígbà tí ìwọ bá sì wọlé, kí ìwọ kí ó sé ilẹ̀kùn mọ́ ara rẹ àti mọ́ àwọn ọmọ rẹ, kí o sì dà á sínú gbogbo ìkòkò wọn nì, kí ìwọ kí ó sì fi èyí tí ó kún sí apá kan. Ó sì lọ kúrò lọ́dọ̀ rẹ̀, ó sì sé ilẹ̀kùn mọ́ ara rẹ̀ àti mọ́ àwọn ọmọ rẹ̀ tí ń gbé ìkòkò fún un wá, òun sì ń dà á. Ó sì ṣe nígbà tí àwọn ìkòkò kún, ó wí fún ọmọ rẹ̀ pé, tún mú ìkòkò kan fún mi wá. Òun sì wí fún un pé, kò sí ìkòkò kan mọ́. Òróró náà sì dà. Ẹsẹ̀ 7 níbi tá a ti mẹ́nu dúró kíkà ẹ̀kọ́ yìí. Nígbà náà ni ó wá, ó sì sọ fún ènìyàn Ọlọ́run náà, òun sì wí pé, lọ ta òróró náà kí o sì san gbèsè rẹ, kí ìwọ àti àwọn ọmọ rẹ kí ó sì jẹ èyí tí ó kù. Ìjíròrò lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Ẹ̀kọ́ Bíbélì kíkà tòní sọ nípa obìnrin kan tí ó fẹ́rẹ̀ẹ́ pàdánù àwọn ọmọ rẹ̀ sí oko ẹrú nítorí ọkọ rẹ̀ tí ó kú tí ó fi gbèsè ńlá sílẹ̀. Ipò rẹ̀ burú gan-an, ó sì sá lọ sọ́dọ̀ wòlíì Èlíṣà láti sọ ìṣòro rẹ̀ fún un. Lẹ́yìn tí ó sọ ìṣòro rẹ̀, Èlíṣà bi í pé, kí ni o fẹ́ kí n ṣe fún ọ? Kí ni o ní ní ilé rẹ? Ó dáhùn pé kò sí nǹkan kan àfi ìkòkò òróró kan. Ó rántí ohun tó ní pé kò tó nǹkan, ṣùgbọ́n kò mọ̀ pé èyí ló tó fún un láti gba òmìnira òun náà. Nígbà mìíràn, o kò nílò ju ohun tí o ní lọ kí o tó gba ohun tí Ọlọ́run ti pèsè fún ọ. Gbogbo ohun tí opó náà nílò fún ìbùkún owó wà ní ilé rẹ̀ láti ìbẹ̀rẹ̀, ṣùgbọ́n kò mọ̀. Ìtọ́ni Èlíṣà nípa ohun tí ó ní ló jẹ́ kí ó rí agbára ohun tí ó dàbí ẹni pé kò tó nǹkan tí ó wà lọ́wọ́ rẹ̀. Bí Ọlọ́run bá ti ṣí ojú rẹ láti rí ohun tí ó lè ṣe pẹ̀lú ohun kékeré tó o ní, ọkàn rẹ kò bá ti má pòrúurú. Mo gbàdúrà pé Olódùmarè yóò ṣí ojú rẹ kí o lè rí àbá àti ìdáhùn tí ó ti fi yí ọ ká ní orúkọ Jésù. Àmín. Ẹsẹ̀ àkọ́sórí tòní sọ pé etí tí ń gbọ́ àti ojú tí ń rí, Olúwa ni ó dá wọn.
Èyí túmọ̀ sí pé ènìyàn lè wà láàárín ọrọ̀ àti ìbùkún, ṣùgbọ́n bí Ọlọ́run kò bá fún un ní agbára láti rí àwọn àǹfààní tó ti fi yí i ká, ó lè kú nínú ìṣẹ́. Nípa ìmọ̀lára ojú tí ó ń rí, ó máa rí àǹfààní níbi tí ẹlòmíràn ti ń rí ìṣòro, ọ̀pọ̀ níbi tí ẹlòmíràn ti ń rí ọ̀wọ́n. Nígbà tí Ọlọ́run ṣí ojú Ísákì láti rí àǹfààní nínú ìyàn, ó di ọlọ́rọ̀ tó fi jẹ́ pé àwọn ará Filísítìnì bẹ̀rẹ̀ sí kórìíra rẹ̀ nítorí ó di ọlọ́rọ̀ jù wọ́n lọ. Genesis orí 26 ẹsẹ̀ 12 sí ẹsẹ̀ 16. Olùfẹ́, láti gbèrú, o nílò ojú tí ń rí. O nílò láti rí kọjá ohun tí ó hàn gbangba kí o lè ṣàṣeyọrí ohun àtàtà. Ní ọjọ́ díẹ̀ sí àkókò yìí, mo máa sọ̀rọ̀ nípa ìṣe pàtàkì níní ojú tí ó ń rí àti ìdí tí ó fi yẹ kí o bẹ Ọlọ́run fún un. Mo gbàdúrà pé bàbá mi yóò fún ọ ní ojú tí ń rí kí o lè rí àǹfààní níbi tí ẹlòmíràn ti ń rí ìdènà, kí o sì ní ìmúṣẹ nínú ibi tí àwọn míì ti ń rí ìṣòro ní orúkọ Jésù. Àmín. Kókó àdúrà lórí ẹ̀kọ́ yìí. Olúwa jọ̀wọ́ fún mi ní ojú tí ń rí kí n lè ṣàmúlò àwọn àǹfààní tí o fi yí mi ká. Àmín. Bíbélì ní ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ní láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé orin Dáfídì orí 149, Psalm 119. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Orin máa tọ́jú mi, Jèhófà ńlá.
Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ láìkí péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé.